Lórí ẹ̀ ló ní sense.
Àlàyé ṣí àpéjọ.
Àlàyé má tì mí jọ.
Ìbá sì fi máa pariwo orí adé rí mi o.
Good afternoon, young man.
Good afternoon, sir.
All right, so please, can I see your driving license and your particulars?
Oh, no problem.
It's okay. Good afternoon, young lady.
Good afternoon, sir.
All right. So can I check what you have in your bag, young lady?
No, we are together. Ẹ ti search wa tẹ́lẹ̀ náà, àbí?
Ó fẹ́ jèrè ni.
Tẹ́lẹ̀.
Kí lẹ sọ mà?
Ta ni ẹ?
A jọ wà papọ̀ nínú.
Níbo nìyẹn? Ẹ jẹ́ kán search yín náà.
Mi ò rí irú ẹ̀. Èmi àárẹ̀.
All right, please, madam, please come down.
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
God have mercy upon us.
Can you come with your bag? Come down with your bag, please.
This is it.
No, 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 the other one, the other one. Thank you.
Hello, wèrè ti ṣẹlẹ̀ o, ọlọ́pàá máa kó anybody, ṣé ń gbọ́? Màá bí.
Open it, madam. Open it, please.
Má bàa bọ̀.
What's this, madam? What is this?
Ẹ calm, ẹ calm. Ẹ ní that.
No, you don't tell me to calm down. What's this? Can you please explain this?
Calm down, calm down. We will settle it. Ẹ kọ́kọ́ ní sùúrù náà. Ẹni sọ jẹ́ explain fún yín.
Ah, ṣé ti rí nǹkan ni?
Ṣé iṣẹ́ pọ̀ ni? Are you working together?
Irọ́ o, rider ni mí o.
Are you sure?
I'm a rider o. Ẹ jẹ́ mind the business mi o.
Bẹ́ẹ̀ ni mo sọ, calm it down for me, okay? They don't need to rush me, okay?
Abeg, mo dey go.
I don die, my fans.
Hello, section ìpè la wà báyìí. Ọmọ tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ máa gbèpè.
Madam, Madam.
Let's have it. Let's have it.
Are you whining yourself?
Ah, ẹ ti fún mi lówó náà.
Òun whine mi.
Madam.
Ẹ fẹ́ rí wèrè.
Bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀lù yẹn dẹ̀ ẹ ti ń bínú lọ.
Okay, ẹ ṣì fẹ́ gbowó.
You want to see crazy.
Àtẹ́mi ní gbowó ride ni.
Owó kí lẹ fẹ́ gbà lẹ́yìn ìgbà tí mo sọ wípé kí ẹ má sọ fún wọn pé driver ni ẹ dẹ̀ sọ fún ẹ? Ok, owó tí mo san, ẹ̀yin lẹ máa fún mi padà bí?
Ẹ ní sùúrù náà, láì ṣe pé àjọ wà, báwo máa ṣe sọ pé màá ti yín jọ wà ni?
Kí ló máa take láti lè sọ pé àjọ wà ní kẹ́kọ̀ọ́ cover mi?
Kí ló fẹ́ tẹ̀kẹ̀ yín náà láti sọ pé ẹ dá wà ní àṣàjọkọ̀ àtìyàwó ni tẹ̀sán pé àjọ wà?
Ẹ no problem, mo ti sọ pé mo dá wà nínú already, wọ́n dẹ̀ ti gbowó, so owó tó yẹ kí fún yín, òun ni mo ti fún wọn. Mi ò lówó mi tí mo lè fún yín mọ́.
Ẹ wá náà. Ok, ẹ explain fún mi, owó kí lẹ fún wọn?
Ah, ah.
Wọ́n fojú burúkú mi o.
Hey.
Owó kí lẹ fún wọn náà? Ṣọwọ́ ìdàgbàsókè ni àbówó ìlú lẹ fún wọn?
Mo rí ọkàn ẹ̀jẹ̀.
Madam, ẹ fẹ́ mi lówó jọ.
Mi ò lówó tí mo lè fún yín o, sorry.
Bóyá ẹ máa fi báàgì yín lẹ̀ ni.
Ẹ lè máa gbé lọ, ṣèbí tó bá tún mú yín lọ́nà, nǹkan tó wà nù ẹ máa sanwó ẹ̀.
Àbóyá kẹ padà wá, ẹ tẹ́wó fèmí.
Ó tún ti zẹ o.
Okay.
Ojú ẹ̀ ò ní fọ́ o.
Madam, ẹ já mi lókè, tẹ́wó jọ. Ah, ẹ tẹ́wó ride fún mi.
Ṣẹlẹ̀ ìyá wèrè ni.
Mo kọ́ ṣépè fún yín.
Because tó bóyá nǹkan ń ṣe yín.
Ṣé mi ní kí n máa forí kó nǹkan tẹ̀ ṣe tẹ́ kó ra yín sí mi?
Ok, mi ní kí forí ko because.
Madam, ẹ fẹ́ mi lówó.
Kò lọ́fà rárá. It's simple something. Àjọ wà ní kò lọ́fà.
Àwọn ará ilé yín lẹ máa sọ fún pé ẹjọ́ wà.
Ẹ fẹ́ sọ pé ẹ ní sense because ẹ ní sense kó bá
Mo rò pọ́n ṣépè fún ẹ tó ní mo lo ẹ fún ẹ. Èmi àti ẹ wà ní ẹgbẹ́. Èmi àti ẹ jẹ́gbẹ́.
Olórí burúkú ni ẹni.
Ọjọ́ máa wà lórí mi. Ọjọ́ wà lórí mi.
Kí ni Ọjọ́ wà lórí ẹ lò ní sense.
Ó rí mi funfun. Àlàyé ṣí àpò ìjọ.
Àlàyé má tì mí jọ.
Ṣí àpò ẹ.
Mi lọ, àmọ́ àpá ọbọ̀ sọ máa nù ẹ o.
Àwọn boys wo?
Ní kí ni?
Ṣí àpò ẹjọ́ kó tẹ́ sí òbí kúrẹ́ mi chájì sílẹ̀ kí n kó bí kí n máa lọ bọ́ ṣépè
Àìwé òbó tí ẹ ṣe ń ranjú. Súsáyìn jẹ́ ṣòwò ẹ̀, súsáyìn.
Ṣí àpò ẹ bó ṣe wà yẹn.
Súsáyìn jẹ́ ṣòwò ẹ̀.
Màá káwá gbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹni.
Ó dà pé olórí burúkú ni ẹ.
Ó sì rí wèrè.
Èmi kò ráyè tiẹ̀ ni torí mo ju gbogbo level yẹn lọ.
Ṣí àpò ẹ.
Mo ṣàkúṣe bíi tiẹ̀. Wèrè olóṣì.
Èyí mo ní o gbé contraband.
Ọ̀gbẹ́ni gbé pẹ́ẹ́nù òṣìlẹ̀ kọ́kọ́.
Ṣí àpò ẹ.
Ẹ ẹ bá sí létí o. Pàkánà bẹ.
Ṣí 90 44 74 8321.
Àdàgbà má dànù.
Akẹ́kọ̀ọ́ nǹkan kálá.
Tẹ́.
Lọ́lọ́wọ́ ẹ̀.
Ẹ 15,500 ni.
Ẹ̀rọ olórí burúkú lórí 55.
Ah, wá charges dà.
Má yà aṣọ mi sọ́mọ́.
Fi charges sórí owó yẹn.
Má yà aṣọ mi.
Fi sí.
Ṣígbá ẹ̀mí ẹ̀ níní jẹ́. Ṣígbá ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Jẹ́ kó wọlé.
Oyin lọ yẹn, o máa lásídẹ̀ǹtì ṣáà ni.
O ti lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n kọ́ máa sọ òní jí mọ́ olórí ibú. Má lọ.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.